Ó dáa, kí ni tí a tún mú wá, ọ̀rẹ́ ọba? Àwa náà a mọ bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára láti nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ọ̀rọ̀ Achraf Hakimi, ọmọ orílẹ̀-èdè Morocco ni, tó jẹ́ gbajúgbajà agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù fẹ́gbẹ́ agbábọ́ọ̀lù PSG ní orílẹ̀-èdè Faransé, tó jẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ wọ́n ní ó dàbí ẹni pé ó wà controversial lórí ọ̀rọ̀ àkọ́ra ẹni sílẹ̀, àkọ́ra ẹni sílẹ̀ òun àti ìyàwó ẹ̀ Hiba Abouk, eléyìí tó jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Tunisia gangan làwọn òbí ẹ̀, tí wọ́n tàtàpòrò lọ sí Spain àbí nǹkan. Ọ̀rọ̀ yẹn ó kẹnu, àwọn èèyàn ń dá sí lọ́tùn lósì, ṣùgbọ́n kò ń ṣe torí pé ẹni tó ṣẹlẹ̀ sí toró jẹ́ fúbọ́là ló jẹ́ kí àwa mú wá, ṣùgbọ́n torí àwọn ẹ̀kọ́ kankan eléyìí tó jẹ́ pé ó so mọ́ Achraf Hakimi, gbajúgbajà agbábọ́ọ̀lù. Gbogbo yín lẹ mọ ohun tó ṣẹlẹ̀, àbí kí n sáré brief ẹ ni? Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà wa tí wọ́n ti dàgbà, àwọn tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n, wọn máa ń sábà ọ̀rọ̀ bọ́ọ̀lù dé kò kàn wọ́n, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré brief ẹ̀ lórí ohun tó ṣẹlẹ̀. Gbajúgbajà agbábọ́ọ̀lù yẹn, Achraf Hakimi yẹn, ọmọ ọdún 24 ní, 24 years old. Ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Morocco, ó dẹ̀ ń gbá bọ́ọ̀lù, player ni tó ń ṣe dáadáa. Ó wá pàdé ìyàwó ẹ̀ ọdún 2018 náà kọ́kọ́ pàdé, ní ìgbà tí ìyẹn kọ́kọ́ ń play fún Real Madrid. Ah, mo like ẹ̀, ẹ mọ̀. Ìgbà tó di 2019, wọ́n fi hàn ayé lórí Instagram pé ah, I like ara wa o, a fẹ́ fẹ́ra wa o. Ṣùgbọ́n nǹkan kankan tó wà ń bẹ̀ ni pé arábìnrin yẹn, ìyẹn Hiba Abouk yẹn, ọmọ 36 years lòun. Ìyẹn ni pé ó fi ọdún 12 ó fi ju ọkọ ẹ̀ lọ. Ah, ẹ̀yin obìnrin tá a máa ṣakọ ilé ilé ẹgbẹ́ ọmọ mi èmi 36 years orí àwọn kan ti ń tàka sórí èwo, ṣé o lè fi 26 years jọkọ ẹ lọ? Ọmọ mi ń tàka dànù. O lè, àmì o lè fi 12 years jù lọ. 12 years ló fi ju ọkọ ẹ lọ báyìí. Ìgbà tó di ọdún 2020, wọ́n ṣe wedding, bó tẹ̀ jẹ́ pé nídàkọ́ńkọ́ ni wọ́n ṣe, ṣùgbọ́n legally òun níyàwó ẹ̀. Yẹn ni pé wọ́n fi ọwọ́ òfin sí i, wọ́n fọwọ́ òfin sí i, tó túmọ̀ sí pé ìyàwó ẹ̀ gangan nìyẹn, legal wife ẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù yẹn, wọn máa ń fẹ́ fẹ́ ìyàwó legally. Ẹ̀rí tí ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé girlfriend mi ni, girlfriend mi ni. Cristiano Ronaldo pẹ̀lú ọmọ tí ìyàwó ẹ̀ ti bí, girlfriend lọ́n ṣì ń pè tí náà, torí pé wọ́n mọ ohun tí àwọn obìnrin yẹn lè ṣe ni, torí pé àwọn ọkùnrin yẹn náà wọ́n máa ń gbéjẹ́. Tẹ́ ẹ bá rántí gbajúgbajà agbá gọ́ọ̀fù ni Tiger Woods, kò ìbọn ń bẹ̀ látijọ́ yìí tí wọ́n dá ìfọwọ́sí ara wọn, tó jẹ́ pé gbogbo dúkìá Tiger Woods gan ló fẹ́ẹ̀ tán sọ́dọ̀ ìyàwó yẹn. Ṣé àwọn pàwọn èèbò, bó bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n máa pín property ọkùnrin yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ gan, ọ̀dọ̀ obìnrin yẹn wọ́n máa kó lé lọ́wọ́, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà obìnrin ló nílò lápá bẹ̀rùn. Wọn ò dẹ̀ máa ń fẹ́ kíyà ju obìnrin pẹ́ẹ́pẹ́ẹ́. Ṣé olóòfẹ́ yàwó ẹ̀ mọ́ àbí? Gbogbo dúkìá tó ní àbẹ́ ẹ̀ dá sí méjì, bóyá aláàjì náà máa kó fún un, kódà wọ́n lè fún ní 80% gan, ó depend lórí bọ́n bá ṣe rojọ́ ẹni court. Ọ̀rọ̀ yẹn wá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn máa ń fẹ́ ṣàtìyẹ yín kóbìnrin ṣáà bímọ fún wọn ni, kó bímọ fún wọn ni, kó máa jẹ fàájì. Ṣùgbọ́n Hakimi ó ní èmi á fẹ́yàwó tèmi, ó fẹ́yàwó, gbogbo ayé gbọ́ pé ok, wọ́n dẹ̀ bímọ méjì fúnra wọn. Wọ́n bí ọkùnrin méjì, Amin àti Naim àbí nǹkan. Ọkùnrin méjì ni wọ́n bí fúnra wọn. Ìgbà tó wá di February 25, 2023 tá a wà nínú ẹ̀ yìí, obìnrin kan bá dìde, ó ní Achraf Hakimi yẹn o, òun fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan, ìfipábánilòpọ̀, rape, ó fi kan Hakimi. Ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ilé ẹjọ́, wọ́n wá ní kán bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, torí pé Hakimi ó deny ẹ̀ pé no, obìnrin ò mọ ohun tó ń sọ, òun ò fi tipátipá ṣe yùnkẹ́yùnkẹ́ yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú obìnrin kankan. Ṣùgbọ́n obìnrin yẹn sọ pé sẹ́ẹ̀ à ó rape òun kankan. Ṣé ẹ mọ̀, ó sì fẹ̀sùn kàn ní, adájọ́ ò tí ì gbé ìdájọ́ kalẹ̀ wípé lóòótọ́ ló ṣe ṣẹlẹ̀. Kí.
Kí ni ìyàwó ẹ̀ gbọ́ fún ìyẹn Ibà Abog? Ó ní ó tiẹ̀ da, èmi ò lè dúró tirú ọkùnrin báyìí. Kò kọ́kọ́ sọ̀rọ̀ fúngbà tó pẹ́, ìgbà tó yá ó sọ̀rọ̀. Ó ní kó tiẹ̀ tó di pé gbà yẹn gan ṣẹlẹ̀, ẹni infidelity tẹ́ máa ń sọ yẹn, tẹ́ máa ń rán mọ́nu yẹn pé ó fẹ̀sùn ẹ̀kọ́ kọ́ ẹ̀ pé kò ṣe dáadáa nǹkan kan, so òun ò tiẹ̀ bá gbélé mọ́. Ní tó wá ṣe yẹn, ó tiẹ̀ wá ó ṣíyán lórí. Òun bá kọ́ ọ́ lẹ̀, òun ò jọ gbé mọ́, òun fẹ́ kọ́ ọ́ lẹ̀, àwọn fẹ́ kọra wọn lẹ̀. Òkè ṣẹ̀dẹ̀ mọ̀ wípé tó bá ti di ọ̀rọ̀ pé a fẹ́ kọra ẹni sílẹ̀, ilé ẹjọ́ náà máa gbà lọ. Bá wọn file àwọn divorce paper nǹkan kan, wọ́n kọra wọn lẹ̀ o. Lérò gbà pé n bá ti kọ̀ ọ́ lẹ̀ tí ẹ bá nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ nù dúkìá ẹ̀ èmi mo ní. Kẹ́ẹ̀dẹ̀ máa wo obìnrin yẹn náà, atótilétọ̀ ni o. She's an actress. Ó tún kí ló tún máa ń ṣe náà? Model tún ni at 36, tó dẹ̀ ń ṣe dáadáa. Òun náà kì í ṣe pé atótilétọ̀ ni, ṣùgbọ́n ẹ mọ̀ pé àràkún laṣọ gbági. Nígbà tí wọ́n máa yẹ̀ lọ yẹ̀ wò, yẹ̀ lọ yẹ̀ bọ̀, yẹ̀ lọ yẹ̀ bọ̀ kankan, lẹ́yìn tí wọ́n ti tú wọn ká, ni wọ́n wá rí mọ̀ yìí pé gbogbo dúkìá tí Hakimi ní gan, òun kan gan kọ́ ló ní, ìyá ẹ̀ ló ní. Orúkọ ìyá ẹ̀ ni ló fi ń ra gbogbo àwọn nǹkan tó ń rà. Ó ra mọ́tò, orúkọ ìyá ẹ̀ ní. Gbogbo ó ra lé, orúkọ ìyá ẹ̀ ní. Gbogbo aṣọ tó rà pátá, ìyá ẹ̀ ló fi rà á, tó túmọ̀ sí pé ìyá ẹ̀ ló ní gbogbo property ẹ̀. Kódà owó tó ń gbà gan ní PSG, bíi 70 to 80% ló jẹ́ pé inú company ìyá ẹ̀ ló ń lọ. Ìwọ̀nba owó díẹ̀ tó máa fi jẹun lòun, ọmọ ọlọ́mọ, ìwọ̀nba owó díẹ̀ tó máa ná tó máa fi jẹun lòun ń ṣẹ́kù sápò ara ẹ̀. Ìyàwó ẹ̀ bá káwọ́ lérí pé irú kí leléyìí? Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbà á bí ẹni gbàgbá ọtí. Ìyàwó ẹ̀ náà bí léèrè pé ó túmọ̀ sí pé kò nífẹ̀ẹ́ òun nìyẹn, torí pé tó bá nífẹ̀ẹ́ òun ni kò ní ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́, ṣó nífẹ̀ẹ́ àbí kò nífẹ̀ẹ́? Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ yẹn, ta lẹ rò yí pé ó ṣe dáadáa? Ta lẹ rò yí pé ó ṣe tó kù díẹ̀ káàtó? Àwọn kan ń sọ pé ìyàwó yẹn kò ṣetán àti defend ọkọ ẹ̀ publicly, torí pé ní bó ṣe gbọ́rọ̀ ọ̀rọ̀ rape yẹn, kò tiẹ̀ ṣègbè lẹ́yìn ọkọ ẹ̀ rárá, kò dúró tì rárá, kò dúró tì rárá, kò ṣègbè lẹ́yìn ẹ̀ rárá. Ọ̀rọ̀ yẹn bẹ́ jáde bẹ́ẹ̀ ni ló fi di pé wọ́n kọra wọn sílẹ̀. Àwọn kan tó wá ń sọ pé àwọn obìnrin wa tẹ́ ẹ rí yẹn kọ́ ló ń ṣàánú ni obìnrin obìnrin. Àwọn kan á ní ṣọ́ra fóbìnrin, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé wọ́n ń fẹ́ ọmọ bí irú ti Hakimi, ṣùgbọ́n wọn ò fọ́kọ bí irú tàkímì. Ọ̀rọ̀ yẹn kẹnu. Ǹjẹ́ gbọ́ mi dáadáa? Àwọn obìnrin kan ń bẹ, pàápàá Nàìjíríà yìí, wọ́n ń fẹ́ kí irú ọmọ wọn kó gbégbèsè tí Achraf Hakimi tó gbé yẹn, pé ọmọ mi ni ẹ́. Ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ pé wọ́n fẹ́ lọ́kọ, wọn ò fẹ́rù ọkọ bẹ́ẹ̀. Obìnrin obìnrin, ẹ gbọ́, bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ ṣàgbéyẹ̀wò ẹ̀, ṣé wá rí lórí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn tí wàá gbà bí ẹni gbàgbọ́ ọtí. Àwọn kan ní kò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ nìyẹn, torí pé ìkà ló ṣe fún ìyàwó ẹ̀. Tó bá pọ́ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni, kò ní máa ra gbogbo property ẹ̀ lórúkọ ìyá ẹ̀. Àwọn kan ní no, n tó dáa ló ṣe, torí pé ọmọ náà tiẹ̀ sì kéré, 24 years, kí ni tó dá mọ̀? Ah, èèbó mà ní. Tẹ́ bá rí bó ṣe rí gan, ẹ̀ wò pé àbò díẹ̀ ẹ̀ kú ni. Ṣùgbọ́n ẹ mọ̀, àwọn ọbẹ̀ yẹn, wọn máa ń ṣe bí Nàìjíríà. Nàìjíríà láti ó dínkù kò dínkù, 24 years ṣáà ni. Pé ẹ fílẹ̀ bó bá ra gbogbo nǹkan lórúkọ yẹ ẹ̀, torí pọ́bìnrin gan ò mọ̀ yìí pé òun ò tiẹ̀ ní property kankan tó ń fẹ́ gbà lọ́wọ́ ọkọ òun. Kò rí nǹkan kan gbà. Bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀, kò sí nǹkan kan lẹ̀ rárá rárá, kò sì rí nǹkan kan gbà. Kíní ẹ wá generate controversies tó pọ̀ gan-an lórí ẹ̀rọ ayélujára. Ìbéèrè tá a fi ẹbí ń lèrè ni pé ẹ pè wá kẹ́ ẹ bá wa dá sí i. Ta lẹ́rò yìí pé ó ṣe ń tó kù díẹ̀ káàtó? Ibo ni ìyàwó ẹ̀ ti gbàjẹ̀bi tẹ́ ẹ bá fẹ́ dá lẹ́bi? Ibo ni Akimu ti Hakimi Akimu Akimu Kimu, ibo lẹ́rò yìí pé ó ti gbàjẹ̀bi díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ dá lẹ́bi? Èmi á kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ilé ń bí, ṣùgbọ́n kó tó di pé mo bẹ̀rẹ̀ nínú ilé, ẹ jẹ́ ń sáré dókè lọ́hùn mọ́ lọ́mọ padà wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn sí Achraf Hakimi, ọmọ orílẹ̀-èdè Morocco, eléyìí tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn wà controversial tó pọ̀ gan gbáà.
Àwọn kan ń sọ pé tó bá lọ jẹ́ Nàìjíríà ni, àìmọye àwọn ọmọ kan tí wọ́n ń pọ̀n sí ọmọ yáúyáú, àwọn ọmọ tí wọ́n máa ń ṣe oríṣiríṣi lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á wá kó ọ̀rọ̀ jọ, wọ́n á wá rà á lórúkọ ìyá wọn, mọ́tò ìyá wọn, ilé ìyá wọn, ẹ̀wọ̀n kan kéré. Ìyá bá kú, gbogbo àwọn ọmọ méjèèje tí ìyá wọ́n jọ pín ní. Ó ké, ó fẹ́ sànjẹ̀, wọ́n ní kíni ìyá wa lónìí o, ah, ìyàwó òṣìṣẹ́ rí kò kàn wá o. Ẹ ti rírú ẹ̀ rí. Ah, Naija, mo gbèdì fún yín o. Yọ̀dọ̀ ń ṣàánú wa. Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ pé òun lónìí o, òun ló rà lórúkọ ìyá wọn, ṣùgbọ́n wọ́n jọ pín ni. Kódà ẹ̀gbọ́n wọn pátápátá gbà jùlọ, òun ló gbà kéré jù tó ló ń last born. Íńtánẹ́ẹ̀tì ò dẹ̀ jáwó mọ́. Kẹ́lẹ́ ṣàánú wa. Ah, lórí ètò yìí, ẹ wo n tá à ń sọ yìí, ẹ rí lórí YouTube wa, kẹ́ ẹ bá ní subscribe sí Ọ̀rẹ́ Ọba 247. Lórí comment section, ẹ lọ comment síbẹ̀, a máa dá yín lóhùn. Ṣùgbọ́n kó tó di pé ó gba ìpè, kó tó di.
Nǹkan tèmi rí inú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni pé ní ilẹ̀ Yorùbá, tá a bá fẹ́ sọ bó ṣe máa ń rí nílẹ̀ Yorùbá, gbogbo ohun tí ọkùnrin bá ní, ọ̀pọ̀ ìgbà àwa obìnrin máa ń rò pa lẹ́tọ̀ọ́ sí.
Ṣé ẹ lẹ́tọ̀ọ́ sí ni?
Èmi ò rò bẹ́ẹ̀. To be sincere, bí wọ́n ṣe tọ́ èmi ń lé tiwa o, ohun tí ọkùnrin bá ní, àwọn ọmọ ẹ̀ ló ní. So ìgbà tí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lóòótọ́, first question tí mo béèrè ni pé ṣọ́ bímọ fúnra wọn?
Ọbẹ̀ méjì fúnra wọn.
Wọ́n lọ bímọ méjì fúnra wọn. Kò sí wàhálà. Kí ni lady yìí ń wá ogún ológun fún? Kó yanjú ẹ̀ bó bá ṣe fẹ́ yanjú ẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀, òun àtàwọn ọmọ ẹ̀. But èmi gẹ́gẹ́ bí obìnrin, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ láàrin èmi àti ọkọ mi ní ìtí mi ò tọrọ, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, òun ní pé ọkú owó school àwọn ọmọ ẹ̀, owó oúnjẹ kò kàn mí o, ṣó orí mi Fèmí lèmi adára mi tọ́, but àwọn ọmọ ẹ̀ máa bá wọn yanjú ẹ̀. But nísìn nílùú òyìnbó, tó bá lọ́kọra wọn sílẹ̀, ọ̀dọ̀ ta lọmọ fẹ́ wà?
Ọ̀dọ̀ ya.
Wọn á kọ́ àwọn ọmọ lọ lé ìyá ẹ̀ ní sísè tó jẹ́ ìyá ẹ̀ ló ní property ẹ̀.
Ẹ̀nà adájọ́ lè má dà bẹ́ẹ̀, wọ́n lè fẹ́ kó wà ní nkí ẹ̀ ìyá wọn, torí pé ọmọ pàápàá second born yẹn kéré, bíi baby báyìí ni last picture tí wọ́n yà. Ó kéré.
Nínú gbogbo Nínú gbogbo ẹ̀ náà, ó sì máa gba spousal support àti child support, but 50% tó ń wá yẹn ni ò lè.
Kò lè rí bẹ́ẹ̀ ni.
That's the truth.
Ẹ ṣùgbọ́n ṣé n tí Achraf Hakimi ṣe yẹn, ṣé the best ló ṣe?
Best thing fóun nìyẹn, òun ló nìyẹn, òun ló ní property ẹ̀.
Fóun.
Bó bá ṣe wọ́n ní nǹkan ló ṣe lè ṣe.
Ṣáwọn ọkùnrin, ṣé wọ́n lè tó láì yẹn?
Of course, tó bá work fún wọn, they can do it. Yes, advice tèmi máa ń fún obìnrin lọ́pọ̀ gbà ní pé má jẹ́ kí marriage so ẹ́ mọ́lẹ̀, má jẹ́ kí marriage limit ẹ̀. Ibi tó o bá mọ̀ pé ó máa jẹ́ ọ̀nà oríire ẹ̀, tẹ̀lé. Even kó o ti marry jù bẹ́ẹ̀ lọ, gbìyànjú kí ìwọ náà ní nǹkan fúnra ẹ̀ àti fún àwọn ọmọ ẹ̀. Ohun tọkùnrin bá ní, bó bá ṣe wù kó ṣe ṣe. Ohun tí ìwọ náà bá ní, bó bá ṣe wù kó ṣe ṣe. That's it.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ já dókè lọ́kùtà, bá mi yí kíní ẹ sókè dáadáa. Ọláyínká láti Abẹ́òkúta, ó yá.
Ẹ rí nǹkan tí bàbá yẹn ṣe. This is not the first time. I have a brother tó ṣerú ẹ̀. Ó dẹ̀ ti ń ṣe láti bí 15 years ago. Even títí kan mọ́tò, títí kan ilé, everything, orúkọ ìyá ẹ̀ ló fi. So kò sí pé obìnrin kan máa wá dé lọ́sàn-án kan, ó máa ní pé kínní. Kò forúkọ ọmọ sí, kò forúkọ ẹ̀, orúkọ ìyá ẹ̀ ló wà nínú gbogbo properties rẹ̀. So kò ń ṣe new thing. Ọkùnrin tó bá lè ṣe, kò ṣe, tí ó bá dẹ̀ lè ṣe, kò sí wàhálà.
Ǹjẹ́ dẹ́nì kankan lẹ́bi nínú àwọn méjèèjì?
Ìyàwó yẹn lèmi rí dálẹ́bi. Kò yẹ kó máa tó fàṣẹ pé ó ní kí ló ń pè é lọ́wọ́, kò ní láti wà yíjà láti máa wá ogún ọkọ ẹ̀ náà. And also, ìgbà tí wọ́n sọ pé ó mọ implication tó bá sọ pé yàn rape èèyàn ní over, ó mọ implication, ó yẹ kó sì stand pẹ̀lú ọkọ ẹ̀ náà. Ẹ̀kan ló fi máa jẹ́ kí ìyá ọkọ ẹ̀ mọ̀ pé yẹ ẹsẹ̀ ni yóò ní nǹkan ṣe, kò fẹ́ jẹ òun lásán kó sá lọ. So ẹ gbọ́ngàn ló máa jẹ́ kí wọ́n tún kọ́ trust ẹ pé ẹni yóò lọ́ọ̀bù ọmọ àwọn lóòótọ́, kì í ṣe properties rẹ̀ ló wà after. So nǹkan tó ń bọ̀bọ̀ yẹn ló ṣe. And according to the story, tí bọ̀bọ̀ yẹn, tender age ló bẹ̀rẹ̀ sí ní gbà bọ̀, at the age of 19. So what do you expect? Ẹ máa kò lè forúkọ ara ẹ̀ sínú property ọmọ yẹn.
Jọ sọ pé à pẹ̀lú éèjì ẹ̀ yìí tó lò bẹ̀rẹ̀ football lókè, orúkọ òun ni kó máa fi sí gbogbo kìíní so that kò ní sí èèyàn tó máa máa rẹ̀ jẹ. So ìyá yẹn ló ń tọ́ sọ́nà, kì í ṣe kó ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe.
Kò ṣe bẹ̀rẹ̀ o.
Kò ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá. Tó wọn péyàn kọ̀ọ̀kan kọ́ má blame ẹ̀, ìgbà tó ti bẹ̀rẹ̀ football kìíní nìyẹn lọ́ fi jọ sọ́kò.
Obìnrin yẹn ń sọ pé, hello ma, obìnrin yẹn ń sọ pé obìnrin yẹn ní kò tiẹ̀ sọ fóun rárá, kò bòun gbọ́ rárá pé gbogbo àwọn property yẹn o, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ń lọ, àwọn dẹ̀ jọ wà.
Ó gbọ́, ìyá náà lẹ́gbọ̀ọ́, ìyá mọ nǹkan tó sì lè ṣẹlẹ̀. Look at it, obìnrin yẹn is 12 years older than the guy. Ẹ̀yẹ wá wò, without 12 years, ọgbọ́n orí bọ̀bọ́ yẹn lè máa tó tiẹ̀. Ẹ mọ irú àwọn ọkùnrin tí lady yẹn ti date. Àwọn ọgbọ́n tó ti kọ́ ní ara wọn. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lèèyàn máa wò ó.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun gbà, ẹ ṣeun. Hello, ẹ káàsán, kí lórúkọ yín, bọ́lá ti pè wá?
Orúkọ tèmi ní Ọlọ́dúnbù Mr. Rómọdé láti Abẹ́òkúta.
Role model láti Abẹ́òkúta, ó yá.
Bẹ́ẹ̀ rí arákùnrin yẹn, èmi ò rí ẹ̀bí dá rárá. Nítorí pé tí bàbá wo èjì ọ̀bọ yẹn gan, owó yẹn gan, ó ti ju ọjọ́ orí bàbá yẹn gan, ó ti jù ú lọ. Mo lè ń gbọ́dọ̀ bọ́ yẹn ti yẹn, ọmọ wọn àti ìyá ẹ̀ ní gẹ́gẹ́ bí ìlú tí wọ́n ti kí ni tí wọ́n ń gbé. Torí obìnrin tó bá fún ọ ní one chance báyìí gan, wọ́n á fi four chance, wọ́n á fi kún lọ́wọ́ ra wọn. Definitely ìyàwó ẹ̀ yẹn, torí owó tí ọ̀bọ yẹn ní, òun ló ṣe tẹ̀bà ló ṣe fẹ́. Ẹ̀wọ́ èjì síra wọn, 30, 24.
12.
Ó jìnnà díẹ̀, ọdún 2 àtọ́tọ́.
Ẹ ṣé ó burú ni? Ṣé ó pọ̀ jù ni?
Ó yẹ kí ìyàwó dúró tì níta. Ó yẹ kó dúró tì akọ́dọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ sí. Yóò bá rí pé àtúndò owó yẹn ní kó tó bó kì í nǹkan tó ṣe nìyẹn. Ìlú náà lè dà jẹ gbogbo tó ló gbójú yẹn, àdúrà pèsè méjì. Àwọn ọmọ yọ̀gá tí máa ń pè nǹkan, wọ́n ní èyí fowó tí kò kò Ọlọ́run jó. Èyí fowó tí kò kò Ọlọ́run jó ní ibi tó fojú sí.
Ọ̀nà gbábẹ̀ ó ṣe bàbá.
Tó ní ọ̀nà gbàgbẹ́ lọ, tó lè lọ́ọ́ pé ẹ dáná bí o. Obìnrin gbọ́ngàn ni kó máa fẹ́ kọ̀ mọ́ ẹ̀dí ẹ̀ tó bá nífẹ̀ẹ́ yọ tọkọtọkọ kó fẹ́.
Ó dáa.
Máa nífẹ̀ẹ́ gbé sọ́lẹ̀.
Ẹ ṣeun sà.
Bá tiẹ̀ lọ.
Ẹ ṣeun gbà.